Ẹ bá mi kí pókú ọdún, ẹ bá mi kí pókú yèdùn, ẹ bá mi kí ìyá mi, ẹ bá mi kó lówó orí mi, àǹtí mi ọ̀wọ́n, special mother in Israel, Prophetess Ọláewé Fúnmilọ́lá, ó kú oríire òní. Ìrìn àjò ọjọ́ ìbí láyé kékeré kọ́, oṣogún, oṣọgbọ̀n, oṣogójì, oṣàádọ́ta, 60 ọdún ló ń ṣe lọ́wọ́ lọ́jọ́ tòní. Àǹtí mi, mo kí ọ kú oríire. Aya special apostle Adétúnjì Ọláewé, màmá Olúwa Fisáyọ̀mí, màmá Dámilọ́lá, màmá Ọlásùnkànmí, màmá Mọ́rọ́láyọ̀ Àgbékẹ́. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ, ọdọọdún lẹ́ẹ̀ máa bẹ. A kì í wọnú ìjọ káwá pẹpẹ tì, a ò ní wáyé tì lọ́lá Elédùmarè ọba. Ó yá, jẹ́ ń bá ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá ni ọ́ o, Ẹ̀gbá nìran bàbá rẹ. Ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé, àrídìí ogun lójú ogun. Kò sóhun tó ń ṣe ní Mẹ́kà tó ń ṣe lẹ́gbàá láké. Wọ́n ń gàràfà ní Mẹ́kà, àwa ń gorí Olúmọ. Wọ́n mú omi sẹ́mísẹ́mì ní Mẹ́kà, omi odò ògùn náà bàbá tí wàá mu. Ó ya yárèlú ọ̀bà nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́ba mọ̀dé, ọmọ tá a gbáta, ọmọ lẹ́kọ́ lẹ́rù lọ́ba. Ẹni lẹ́ni lọ́ba àtọ́ba, ẹni ò lẹ́ni lọ́ba àjìsọ́gun abakoro wa lọ. Ọ̀dọ́mọdóyà tó rojọ́ ẹnu ẹ̀ tó tún jàre gbogbo wọn. Ọmọ ń gbawájú ilé, ìyágbẹ́ ìkùlé bóde. Onílé orí òkè ló ń kí àwọn bàbá tó bí yín lọ́mọ. Onílé orí òkè tí ń káfòpin ẹyẹ, ẹ kú oríire. Aya Ọláewé, ojú rẹ ò ní fọ́, etí rẹ ò ní di, ẹsẹ̀ rẹ ò ní rọ lágbára Elédùmarè ọba òkè. Ẹrù tálábíàmọ kì í tú wọn nígbè ká mọ́lé lágbára sáàtì lókè. Aya Ọláewé, ọkọ rẹ ò ní kú, ọmọ rẹ ò ní kú, ìwọ gangan ò ní kú mọ́ wọn lójú. Ṣe ni kó bá mi ṣàmì gbé tọ́mì. Mo fẹ́ máa relé bàbá tó bí mi lọ́mọ. Ará Òjé ni mí o, Òjé ń petu, ọmọ ṣáṣá.